Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Abala tó gbẹ̀yìn tó ní àwà báyìí, abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gba àlejò tá a máa ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Mo á rò pé ní abala tí a ti kọjá, ní abala ìmọ̀ràn ìlera, mo lérò pé ẹ ti rí nǹkan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ lórí ìlera wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìlera lọ̀rọ̀, ìlera wa ṣe pàtàkì, ó ṣe kókó, torí ẹni tí kò ní ìlera tó péye kò ní lè sá sókè sá sódò pé òun tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ òòjọ́ láti rí owó jẹun. Torí ẹ̀ la ṣe máa ń rọ̀ wá pé ká rí pé a mú ìlera wa lọ́kùnkúndùn, ká rí pé nǹkan tí dókítà wa ní ká má ṣe, à ṣe, nǹkan tí wọ́n ní ká ṣe, ká rí pé à ń ṣe. Àwọn èso tó bá jẹ́ pé tá bá jẹ àpọ̀jù rẹ̀, á kó bá ìlera wa, ká rí pé a yàgò fún wọn, ká jẹ bí dókítà ṣe ní ká ṣe máa jẹ, torí wọ́n ní sàá bí ológun ṣe ń ṣàkóbá lè rí bó ṣe ń rí. Gẹ́gẹ́ bí mo wá ṣe sọ síwájú pé a ti wà ní abala tó gbẹ̀yìn ètò yẹn, abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbà àlejò tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa báyìí, ṣùgbọ́n kí wá ní àkórí nǹkan tí a máa bẹ́kẹ́lù lénìí? Òun náà ni ìpolongo ìdìbò. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ìdìbò gbogbogbò ọdún 2023 ó ti súnmọ́ báyìí, pàápàá jùlọ àti àwọn ìdìbò sí ipò gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí náà ti ń súnmọ́. Ìpolongo ìdìbò tí a tún mọ̀ sí campaign kò ní pẹ́ bẹ̀rẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Nǹkan tí a máa mẹ́nubà lónìí nìyẹn. Táwa ni ẹni tí a máa bá fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí àkòrí yìí? Àwọn náà ni Paul Adéagbo tí wọ́n jẹ́ lámẹ̀tọ́ ìlú. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sà.
Àjíire bí, ọ̀dẹ̀ òdùn bí.
Bó o ní gbogbo àwọn aráalé o?
Ẹ̀yin aráalé, a kí yín o, ó tó jọ́ mẹ́ta o, ṣàjíǹde ara ń jẹ́ o, a máa rí yín bá o.
Àṣẹ Èdùmàrè. Tí wọ́n bá sọ pé ìpolongo ìdìbò, kí gangan ni ìpolongo nínú ìdìbò?
Ìpolongo ni pé kéèyàn kéde nǹkan tó ní, yálà ọjà tó fẹ́ tà àbí irú iṣẹ́ tó ń ṣe, tí àwọn olóyìnbó pè ní goods and services, kéèyàn polongo ẹ̀ fáwọn èèyàn. Tí a bá wo ọ̀rọ̀ campaign yìí, ọ̀rọ̀ yìí pín sí onítùmọ̀ lóríṣiríṣi ní èdè Gẹ̀ẹ́sì. Tí orílẹ̀-èdè Amẹ́ríkà fún àpẹẹrẹ, tí wọ́n bá fẹ́ lọ jagun bì kan, wọ́n á ní wọ́n lọ fún campaign. It's a military term. Wọ́n á ní the campaign begins at 0 hour. 0 hour yẹn, àwọn ló mọ time yẹn, bóyá aago 1 ọ̀sán ni, bóyá aago 1 òru náà fẹ́ ṣe, 0 hour náà máa pè é. Gbogbo àwọn ọmọ ogun yẹn ti mọ̀ pé wọ́n ti mọ̀ pé time báyìí báyìí ni.
Wọn ò ní fi àsìkò náà hàn sẹ́nì kankan.
So ní 0 hour yẹn náà máa ná bẹ̀rẹ̀ campaign. Campaign títí wọ́n ní pé wọ́n á pààyàn lọ rẹpẹtẹ, wọ́n á ti ṣe àwọn èèyàn lọ́ṣẹ́ lóṣooṣù, so náà pé ara campaign náà nìyẹn. Ṣùgbọ́n campaign tá a wá ń sọ yìí báyìí pé ìpolongo ọjà, ìpolongo iṣẹ́ téèyàn fẹ́ ṣe, kéèyàn kéde, eléyìí jẹ́ ó bọ́ sí ẹ̀ka tí àwọn tó mọ̀ nípa ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ. Òun ni ìkéde tí à ń sọ yìí. Èèyàn ń polówó ọjà, èèyàn ń polongo ọjà, èèyàn ń polongo iṣẹ́, èèyàn dẹ̀ máa ń polongo ara ẹ̀. Wọ́n ní kí ló ń porúkọ ẹ̀? Wọ́n ní bónígbà bá ṣe pé gbá ẹ̀ là á bá pè é.
Ni wọ́n ṣe máa bá a pè é.
Ẹni tó bá nígbà àwọn àkíkà àgbá, bẹ́ẹ̀ náà làwọn èèyàn máa bá pè é. Ẹni tí èèyàn náà dẹ̀ ló ń gbéra ẹ̀ lárugẹ. Bí a bá fẹ́ dá iléeṣẹ́ lẹ̀, à á polongo ẹni. Kọjá ó lè tà ní iléeṣẹ́, à á polongo ẹni. Tá a bá sì tún fẹ́ kásẹ̀ iléeṣẹ́ nílẹ̀, à á tún polongo ẹ̀ pé iléeṣẹ́ tá a gbé jáde ń jọ́sí o, a ò ṣiṣẹ́ yìí mọ́ o, a fẹ́ ṣe àṣekágbá ẹ̀, wọ́n á tún polongo ẹ̀ náà ni. Irú ètò ìpolongo yìí ó póríṣiríṣi. A lè polongo sí inú newspaper, ìwé ìròyìn, ibẹ̀ láti ẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìpolongo ìkéde. A sì lè polongo sí orí rédíò, a lè polongo sórí ẹ̀rọ òmóhùnmáwòrán. Láyé ìdá ìbáyìí sí, a tún lè polongo sórí íńtánẹ́ẹ̀tì, lórí ẹ̀rọ ayélujára. A lè tún polongo sórí àwọn social media lóríṣiríṣi. Àǹfààní ti pọ̀. Ní nǹkan bí 30 ọdún sẹ́yìn, kò sí ọ̀nà àti polongo ju ọ̀nà méjì lọ, electronics and print. Ṣùgbọ́n báyìí oríṣiríṣi ọ̀nà ló ti wà. A dẹ̀ tún polongo, àwọn kan wà tá à ń pè ní publicity, ara ìpolongo náà ni. Irú pé kí á dá ẹ̀wù fáwọn èèyàn, kán kọ orúkọ irú olóṣèlú bẹ́ẹ̀ sí, ẹgbẹ́ olóṣèlú bẹ́ẹ̀ sí, ara ìpolongo ni. Kí wọ́n débi junction kan, ká ṣe billboard síbẹ̀, ara ìpolongo náà ni. Kí ẹgbẹ́ kó máa pín nǹkan, kó pa àwọn oníròyìn wá síbẹ̀, ara ìpolongo ni. Ìpolongo jẹ́ onírúurú ọ̀nà. Under ilé báyìí sí, à ń pè ní marketing communication ní èdè Gẹ̀ẹ́sì, ni pé ọ̀nà tí à ń gbà gbé ìta ọjà jáde, oríṣiríṣi ọ̀nà ló wà. Àwọn nǹkan mẹ́rin ní under marketing, à ń pè kankan ní four P's of marketing. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn kan tó ti fi kún òun ní pé à ń sọ̀rọ̀ nípa price, product, place and promotion.
Pé tá a bá fẹ́ kí nǹkan tà, nǹkan mẹ́rin yẹn la máa wò.
Iye tá ń tà á.
Kí ni nǹkan tá a fẹ́ tà? Product yẹn gangan. Òun ni wípé nǹkan tá a fẹ́ tà yẹn òun gangan. Kí ni àwọn olóṣèlú fẹ́ tà? Wọ́n fẹ́ ta personality ara wọn, wọ́n fẹ́ ta ẹgbẹ́, ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀, ẹgbẹ́ ẹlẹ́ṣin, ẹgbẹ́ alágbòòrùn, oríṣiríṣi àwọn ẹgbẹ́ ló wà, ẹgbẹ́ ẹlẹ́yẹ, ẹgbẹ́ olóríṣiríṣi ni àwọn ẹgbẹ́ tá a fẹ́ polongo rèé.
Umbrella.
Èèyàn ń polongo ẹgbẹ́, èèyàn sì ń polongo. Tí a bá ṣe polongo, àwọn èèyàn tó wà nínú ilé ò ní mọ̀ nǹkan tí wọ́n fẹ́ rà. Fún àpẹẹrẹ, a rí pé àwọn ọjà míì wà tó jẹ́ wípé tí wọ́n bá ń ta ọjà yẹn, a lè má mọ ibi tí wọ́n ti ń tà á, a lè má mọ̀ pé ó ti jáde. Ṣùgbọ́n nípa ìpolongo ni a máa wá fi gbà àwọn èèyàn fi máa wá mọ̀. Fún àpẹẹrẹ, bóyá ọṣẹ ìwẹ̀ ni, bóyá ọṣẹ ìfọyín ni. Ìgbà kan wà tó jẹ́ pé nígbà tí mo wà ní kékeré, tí èèyàn bá tán bá ní kí èèyàn lọ ra ọṣẹ wá, ọṣẹ ìfọṣọ. Kí lorúkọ ọṣẹ tá a máa ń pè? Omo ní gbogbo ọṣẹ ńgbà yẹn. Ìgbà kan wà Surf. Surf kàn jẹ́ brand name ni, orúkọ irú detergent tán fi ń fọṣọ ni. Ìgbà kan wà tó jẹ́ pé gbogbo ọṣẹ ńgbà yẹn, ńgbà tá a wà ní kékeré, Lux ní gbogbo ẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ Joy lèèyàn rà, tán bá ti ń lọ ra Lux wá, Premier wà ńbẹ̀ o, Imperial Leather wà o, oríṣiríṣi àwọn ibi ìpolongo yẹn ṣe rí nìyẹn. Nígbà tí èèyàn bá polongo títí títí tó jẹ́ pé a ti wọ̀yàn ní Akínyẹmí ara lèèyàn á máa rí. Tí a bá sì fẹ́ ṣe ìpolongo yìí, ó ní onírúurú àwọn ọ̀nà. Mo ti sọ nípa product, nǹkan tá a fẹ́ tà. Product tá à ń sọ báyìí nísìnyí, ó lè jẹ́ olóṣèlú kan ló ń polongo ara ẹ̀. Wípé mi lágbájá báyìí báyìí mo fẹ́ díje fún yín. Tí ò bá sọ fáwọn èèyàn, kò lè dé gbogbo inú ilé tó wà ní agbègbè ibi tó yẹ kó dé. Ṣùgbọ́n nípa ìpolongo yìí làwọn èèyàn á fi mọ̀, tí wọ́n á fi mọ̀ pé lágbájá rèé o. Wọ́n á wá ṣe ìpolongo, wọ́n lè ṣe sí rédíò jingle, èyí tó jẹ́ pé wọ́n lè máa play ní gbogbo radio station ní gbogbo ìgbà. Wọ́n dẹ̀ lè ṣe tó jẹ́ pé lẹ́yìn òrèkóòrè lórúkọ a máa jáde nínú ìwé ìròyìn. A ṣáà ṣe nǹkan kan, bó lọ fáwọn opó lóúnjẹ, á gbé àwọn kìnní wá, wọ́n á wá síbẹ̀, wọ́n á kéde ẹ̀.
Wọ́n ó yá.
Ah, ẹni dáadáa dẹ̀ ni o. Ìgbà míì tó bá ń lọ lójú títì báyìí, ó rí ẹni tó ń sun bọ̀ọ̀lì jẹ, ó yà síbẹ̀, ó jẹ bọ̀ọ̀lì lọ́dọ̀ ẹ̀, ó rí ìyá oníbọ̀ọ̀lì, ó gbé ọmọ tó dọ̀tí tí ìgbẹ́ wà lára ẹ̀, ó bá wọn fọ ọmọ yẹn. Kò ṣe irú ẹ̀ tì lánàá o. Kí ló ń ṣe? Ara ìpolongo náà nìyẹn. Eléyìí báyìí sọ, àwọn tó sì ń tẹ̀lé káwọn yẹn á fún wọn lówó. Ìpolongo máa ń jẹ owó lọ. Publicity ni kì í sábà la owó lọ. Torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa advertising, advertising òun ní pé kéèyàn polongo ọjà nípasẹ̀ iṣẹ́ ẹ̀, nípasẹ̀ ọ̀nà kan, through a medium téèyàn sanwó fún. Publicity lọ́pọ̀lọpọ̀ ìgbà a kì í sanwó fún. Fún àpẹẹrẹ, bóyá a dédé ṣe pósítà tá a lẹ̀ mára mọ́tò, tó bá ti rí kí ló ń porúkọ ẹ̀ báyìí, Paul ọmọ Adéagbo, Paul ọmọ Adéagbo lára mọ́tò yẹn, ah, àwọn èèyàn máa ní Paul ló ní mọ́tò yẹn, Adéagbo nìyẹn, mọ́tò Adéagbo nìyẹn, wọ́n á máa rí ńbẹ̀, ó fẹ́ díje ni, ó fẹ́ ṣe lè, wọ́n á máa rí orúkọ yẹn. Ẹgbẹ́ tó bá dẹ̀ ti fẹ́ jáde náà á wà ńbẹ̀. Ṣé mọ̀ pé àsanwó fáwọn èèyàn ká tó ṣe yẹn?
Bẹ́ẹ̀ni.
Bóyá a ṣe vest ni, cap ni, tá a ti kọ orúkọ sí. Tí a bá wo ọ̀kan nínú àwọn tó ń díje fún ipò ààrẹ, láti ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ti ní logo kan tó máa ń wà lórí fìlà ẹ̀. Ẹ wá rí pé gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà, bẹ́ẹ̀ náà ni gbogbo wọn ṣe wá ń ṣe báyìí. Kí náà ń ṣe? Wọ́n ń polongo pé a wà pẹ̀lú ẹ o. Ìpolongo yìí pé a tún lè lo aṣọ ẹbí náà láti ṣe polongo. Tí wọ́n bá ti fẹ́ ṣe, ẹ rí pé onírúurú ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ náà máa dáṣọ yẹn, wọ́n á wá ya àárí bó ṣe àwọn onígbàálẹ̀ ni, bó ṣe àwọn alágbòrò ni, bó ṣe àwọn ẹlẹ́yẹ ni, tí wọ́n á fi dá agbádá, tá a fi dá ẹ̀wù. Àwọn tó jẹ́ ìsọmọgbé wọn náà, àwọn náà fi bó ṣe ọ̀pá méjì méjì náà fi fún wọn, wọ́n á fi rán ṣẹ́ẹ̀tì, àwọn náà wọ, wọ́n bá ti wọ ṣòkòtò sí, wọ́n ń tẹ̀lé wọn nìyẹn, wọ́n ń polongo.
Wọ́n rò.
Ṣé rí ìpolongo tá a sanwó fún ó wà, èyí tá a sanwó fún wà. A sanwó fún nítorí pé a gbégbá orí rédíò, tẹlifíṣàn àbí orí internet services láti lè ṣe é. Nítorí bẹ́ẹ̀ a sanwó fún. Àwọn yẹn ni pé àwọn là ń pè ní, àwọn tá a san fún yẹn là ń pè ní publicity. Àwọn tá a sanwó fún là ń pè ní advertising.
Advertising.
Ìyàtọ̀ tó wà nínú méjèèjì nìyẹn. Gbogbo ẹ̀ wà lọ́ndà marketing communication, ìpè ká polongo ọjà tá a fẹ́ tà. So product ni mo ṣe sọ̀rọ̀ nípa ẹ̀. Àwa tún sọ̀rọ̀ price tó bá jẹ́ pé nǹkan tó kátàkárà ni, nǹkan tá a ṣe dìbò báyìí pé price báyìí ó ní o. Kí ni àwa lè fi sí price tó bá jẹ́ pé èèyàn ló fẹ́ tara ẹ̀ fún yàn? Ah, mo free bí price tiẹ̀ ní pé mo wà available, mo jẹ́ like bí irú yín náà ni mo ṣe jẹ́.
Àwọn ní price títí ẹ̀. Ṣe hàn pé ẹnìkan a lè máa ta kínní ní ₦1, kẹlòmí ní tó ₦10.
Bẹ́ẹ̀ni.
Price nìyẹn. Ààrẹ lòmíì báyìí sí táwò pé òun ti pọ̀ ju àwọn èèyàn tó ń fẹ́ ṣe àkóso lé lórí lọ. Nítorí náà a ní káwọn boys kan lọ máa bá wọn, ẹ tó bá lè dìbò fún wa kó dìbò fún wa. Ṣẹ̀bẹ̀ nìyẹn ti gbé price léra ẹ pé òun níye lórí ju àwọn tó ń fẹ́ ṣàkóso lọ lórí.
Òun kọjá ẹni tó lè máa dúró síwájú wọn lọ.
Èèyàn kan pàtàkì gbòógì ní nǹkan bíi 100 ọdún sẹ́yìn, nígbà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ta kó lórí lọ sí orílẹ̀-èdè Cuba, Brazil tí wọ́n kọ́kọ́ dé, ẹni yẹn wọ́n ń pè ní olórúkọ, wọ́n ń pè ní Darusha. Nígbà tí àwa ń dàgbà ní ìlú Èkó, tí ẹ̀kan bá ti ń náwó nínàkúnà wá ní à irọ́ irọ́ irọ́, má pa mí o, mi ò ń ṣe Darusha o. Ẹ̀san Darusha. Nígbà tí ẹni yẹn kí ló ṣe nígbà tó yẹ kó fẹ́ jáde, òun àti Herbert Macaulay ni wọ́n jọ fẹ́ jáde. Òun gan ni ó sọ fáwọn èèyàn yẹn pé tán bá fẹ́ kán dìbò fún, tán bá fẹ́ òun lówó, kò máa sẹ́ni tó dìbò fún òun gangan. Bí Herbert Macaulay ti ṣe gbéra bó ṣe gbérí nìyẹn. Mi ò fẹ́ dárúkọ àwọn olóṣèlú ní ìsìn, ká má rò pé bí mò ń polongo fún wọn ni. So òun ló jẹ́ kí n wá rán wa létí nǹkan bí 100 ọdún sẹ́yìn, àwọn tó promote Herbert Macaulay nìyẹn. Herbert Macaulay ò fi bẹ́ẹ̀ lówó, ṣùgbọ́n ó ní ètò tó fẹ́ ṣe fáwọn èèyàn. Eléyìí believe pé òun lówó, ẹlòmíà ló ń lówó. So price ni mò ń sọ yẹn o. Ó ti gbé oyè lérí ara ẹ̀ pé kí náà fẹ́ ṣe. Ẹlòmíà ní á ní tó bá wá wọlé sípò tán, á ní ìbò yẹn á ló ń rà á ní, á ní kí náà fẹ́ ṣe, price tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Á ní ṣe bó ń sanwó fún wọn. So irú ẹlòmíì báyìí sì yìí á lọ jẹ bọ̀lẹ̀, á lọ ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta báyìí sì, bàbá wa ààrẹ orílẹ̀-èdè àtijọ́ Ọbásanjọ́, ẹ wo tó lọ gun kẹ̀kẹ́ NAPEP, ṣe mọ̀ pé ó tún dẹ̀rín pa ọ̀pọ̀lọpọ̀ ara ìpolongo náà nìyẹn pé ah, mo wà bí yín.
Wọ́n tún gbèrò.
Àwọn strategy kan wà tá a máa fi ń polongo. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, màá sọ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì, màá wá máa gbìyànjú àti túmọ̀ ẹ̀. Nǹkan kan wà tá à ń pè ní plain folk, ipe bí irú yín náà ni mo ṣe jẹ́. Irú ṣe mọ̀ pé ìrínisí òun ní sọni lọ́jọ́.
Ṣe ni lọ́jọ́.
Ẹni tó bá ti ró lówó á ti mọ̀ pé aṣọ tó lówó rèé, aṣọ gẹ́gẹ́ kí n sọ ní èdè tí wọ́n máa ń sọ lóńdó wá ní aṣọ bẹ́ṣẹ́bẹ́ṣẹ́, aṣọ iyì, aṣọ ẹ̀yẹ, aṣọ àlárì, aṣọ sányán. Ṣe mọ̀ pé ilé ọlọ́lá, ilé ọba náà ti ń wọrú àwọn aṣọ bẹ́ẹ̀ yẹn. Téèyàn bá wá wọrú ẹ̀ jáde, ó yàtọ̀ sí kéèyàn wọ àǹkárá. Ṣe mọ̀ pé àǹkárá báyìí ń sìn Ọbásanjọ́ gan ló jẹ́ ká àǹkárá popular. Àǹkárá aṣọ tálákà ni tẹ́lẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa aṣọ gidi, ẹ máa sọ̀rọ̀ nípa lace, Damask, àwọn aṣọ gidi nìyẹn, àlárì, òfì, ẹni tó bá wọrú ẹ̀ jáde.
Lace.
Ṣùgbọ́n ẹ wá wò kéèyàn kan wá lọ mú kó má wọ léèsì, kó wá lọ rán àǹkárá, ó fẹ́ dàbí ẹlẹgbẹ́ ẹ̀ ni. Ìtumọ̀ yẹn òun là ń pè ní plain folk ní èdè Gẹ̀ẹ́sì. Ara àwọn strategy tá a máa fi ń téèyàn máa fi ń communicate yẹn pé mi ò yàtọ̀ sí yín náà. Nígbà tó bá wọ ordinary bàtà, sọ̀rọ̀ ẹ ti yé, bóyá ó ra bàtà slippers, bàtà tó yẹ pé bàtà 2,000, 3,000 tó yẹ pé ọlọ́kadà gan rà á, yàtọ̀ sí kó lọ wọ bàtà kó wọ bàtà 50,000, 250,000. Nígbà tó bá jáde sọ́wọ́, bóyá ó tiẹ̀ jáde báyìí, ó lọ lo aago táwọn ọmọdé máa ń lò yẹn, tọmọ secondary school máa ń lo aago kọ̀ǹpútà tó máa ń wà lọ́wọ́ yẹn, tó yẹ pé irú ẹ̀ ló lò, ah, wọ́n á ní irú wa dẹ̀ ni o. Ara price tó gbélé ra ẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n nígbà tó bá ti gbé aago 350,000, aago 2.5 million sọ́wọ́, wọ́n á wò pé eléyìí ó jìnnà sí wa.
Ó jìnnà.
Ara kìíní nìyẹn. À ń pè kan ní glittering generality. Ìtumọ̀ glittering generality ni pé kí a máa lo àwọn ọ̀rọ̀ tó wúni lórí, pàápàá ọ̀rọ̀ tó jẹ mọ́ bíi ti Ọlọ́run, ọ̀rọ̀ tó jẹ mọ́ pé òun ló dára jù, òun ló sàn jù lọ. Òun là ń pè ní glittering generality. Ká máa fúnyàn ní àwòrán pé nǹkan yìí ló sàn jù lọ, ipò ń lọ ló ń fọwọ́ sí, òun ló dáa jù lọ. Ìyẹn là ń pè ní glittering generality. Ká jẹ́ kí kinní yẹn kó máa dán yìnrìn lójú àwọn èèyàn. Ìtumọ̀ àfún àpẹẹrẹ ni pé tá a bá fẹ́ sọ pé Ọlọ́run sọ ọ́, sọ̀rọ̀ ẹ̀ ti ara glittering generality nìyẹn. Ara ẹ̀ ní pé this is the best, the first and the best, the biggest political party in Africa, the best. Ṣe mọ̀ party tó tóbi jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀, èèyàn á fẹ́ associate pẹ̀lú irú nǹkan ńlá, ìpè ẹni ńlá ló ń ṣe nǹkan ńlá.
Ṣe nǹkan ńlá.
Ara àwọn terms tá a ń lò nìwọ̀n yẹn, ara propaganda techniques tá a máa ń lò nínú ìpolongo nìyẹn.
Ẹ ṣé tí èèyàn bá ṣe ìpolongo yìí gẹ́gẹ́ bí àwọn nǹkan tẹ́ ti sọ síwájú, àwọn àmúyẹ tí èèyàn lè lò, Ṣé wàá túmọ̀ sí pé tí òǹtọ̀hún bá wọlé tán, á tiẹ̀ wá ṣe gbogbo nǹkan tó sọ nínú ìpolongo ìdìbò?
Nǹkan tó sọ.
Torí tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà yìí, a rí i pé àwọn ìpolongo tó ń ṣe fún wa láti ìgbà tí a ti ń ṣe ìjọba alágbádá, ìgbóná kan ń yí padà ná fi ń pè lórúkọ míì. Tí n bá ní kí n wò ó ní èdè Gẹ̀ẹ́sì, a ṣáà máa ń gbọ́ pé good road, wọ́n ṣáà mọ̀ pé ó gbọ́dọ̀ wà ńbẹ̀, good health care, job opportunity.
Bẹ́ẹ̀ni. Water. Opportunity.
Ohun àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ló máa ń wà nínú nǹkan tó ti fi ń polongo ìdìbò fún wa láti ìgbà tí a ti ń bẹ̀rẹ̀ tá ti wà níjọba àwa ara wa. Á wà nínú nǹkan tí wọ́n á sọ fún wa. Ṣùgbọ́n láti ìgbà yẹn, àwọn nǹkan wọ̀nyí ṣe ni ó tún wọ́ sí i, mi lè sọ pé bóyá ó tún lọ sí òkè sí.
Ẹ ṣe ẹ̀yin atọ́kùn ètò.
A tún rí i pé àìsí ààbò, ìjọba tí ó lọ tẹ́lẹ̀ kó tó di pé ìjọba eléyìí gba ìjọba ní ọdún 8 sẹ́yìn, wọ́n sọ pé ààbò orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á rí i pé ó wà ní àlàáfíà padà.
Wọ́n dá padà.
Ṣùgbọ́n ìgbà tí àwọn gan débẹ̀, tá ti rò wípé ẹni tó ti jẹ́ ológun rí, ìgbà tí wọ́n tún débẹ̀, ọ̀tọ̀ tún ni bí ààbò tún ṣe rí.
Ó ṣe rí.
Ẹ ṣe ẹ̀yin atọ́kùn ètò. Ṣe rí bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, àwọn oríṣiríṣi ọ̀nà à ń pè wọ́n ní propaganda techniques. Eh? Propaganda techniques ni gbogbo ọ̀kan tá a máa ń lò láti fi ṣe polongo. Fún àpẹẹrẹ, ẹni tó bá fẹ́ gbàwìn ẹ̀bà, ṣákápá sókè gbà tó bá fẹ́ lọ gbàwìn ẹ̀bà ni. Ìyá ẹlẹ́bà, tó bá ti fún mi lẹ́bà, ìwọ nìkan kọ́ ló ń tẹ̀bà, ṣé wọ́n á fún lẹ́bà yẹn?
Láíláí.
Fún àpẹẹrẹ, ẹni tó bá fẹ́ bóbìnrin lò pọ̀, ó gbúdọ̀ gbọ́gbọ́n ẹ̀tàn jẹ. Á sọ fún pé, ah, arẹwà obìnrin, adúmáradán, èyí gúnrégé, yẹn ò pékè, arẹwà. Nígbà tó bá sọ̀rọ̀ ẹ títí títí, màá kọ́lé sórí omi fún ẹ, màá kọ́lé sójú òfurufú ẹ, màá ra ọkọ̀ bàálù tó jẹ́ wípé a máa rìn lójú omi, a máa rìn lójú òfurufú, ọkọ̀ ojú omi tó jẹ́ pé a rìn lórí ilẹ̀, a rìn lórí òfurufú. Nígbà tó bá wá ṣe tán báyìí sìn, irú obìnrin yẹn wá wò pé kò máa sọkùnrin tó ìsọ̀rú ẹ̀ fún mi rí. Ipe adúmáradán, ẹlẹ́yinjú ẹgẹ́, orí ẹ̀ náà ti wá wú tán. Nígbà tó bá wá gbà tán, nígbà tí ọwọ́ ọkùnrin bá sì ti wá tẹ nǹkan tó ń fẹ́ tán, tó di pé ó ti rán ní iléèwé oṣù 9 tí kò ti wá yọ, tó bá jẹ́ pé ó ń ṣílẹ̀kùn fún un nínú mọ́tò tẹ́lẹ̀ kó tó mú, ṣé á tún máa ṣílẹ̀kùn fún ni?
Fúnra rẹ̀ ni ó ṣí.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tí wọ́n bá tilẹ̀ fẹ́ fẹ́ obìnrin, wọ́n á lọ ya ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀rẹ́ wọn tí wọ́n á gbé lọ bẹ̀, tó jẹ́ pé aṣọ tí wọ́n bá ń wọ̀, ẹni tí kì í wẹ̀ ọ̀bùn ẹlẹ́fọ̀ọ́, tó bá fẹ́ fẹ́ obìnrin, kí ló máa ṣe? Á wẹ̀, á fọyín ẹ̀. Tó bá ti tó àkókò, ẹ̀yin náà jẹ́ káwọn gbà tá a ṣì wà ní èwe, àgbà wa múra bẹ́ẹ̀ ò ṣe é rí.
Bẹ́ẹ̀ni.
Tọmọdé bá ṣe, ọmọkùnrin bá ṣẹ̀ṣẹ̀ ń bàlágà àtobìnrin náà, ẹ rí pé ìgbà ẹni tó bá fẹ́ lọ lé girlfriend wọn, wọ́n á lọ mú eyín, wọ́n á fọ́, wọ́n á mójú, wọ́n á kun powder. Tẹ bá ti rí ọmọbìnrin tó ti ń kun powder, tó ti ń pay attention, ó mì pa ọkùnrin kan ti ń fojú sí lára nìyẹn. Òun náà ọkùnrin kẹrẹ tó jẹ́ pé ẹ má bínú o, ṣe mọ̀ pé tí ọmọ bá ti ń dàgbà, ọmọbìnrin wọn máa ń ní ìtìjú ọmọkùnrin lọ níbẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọkùnrin ọ̀pọ̀lọpọ̀ gan-an tó jẹ́ pé ìjọ 3, ìjọ ọ̀sẹ̀ kan gan kò wú ẹnu lé, tó bá ti wá di pé ó fẹ́ lọ máa toast ọmọ, ìgbà yẹn láwa lọ ra pef, láwa fọ eyín ẹ̀ pé ká má bàa rí ìpátá lẹ́yìn ẹ̀, láwa mú bàtà láfọ́.
Bẹ́ẹ̀ni. Ó wá mọ́ fi lò ó.
Tẹ bá ti rí ọmọkùnrin tó ti ń ṣe tónítóní, ó ní nǹkan ó ń dọdẹ ni.
Ó ní ẹ̀hẹ́n, òótọ́ ni.
Tí nígbà tó bá sì ti wá pẹran tán, tó bá wá yá, ṣe é mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ fọ́mọ ẹ̀, torí ẹ̀ ti wú, bí ìyá kan náà máa bẹ́ ọmọ ẹ̀ lórí tán náà máa pọ̀kàn lọ́mọ. Nígbà bá ti ṣe nǹkan tán, tí kò bá ti wá ga, tí yẹn bá ti wá lọ bá pé, olólùfẹ́ mi, you are the only sugar in my tea, the only cockroach in my cupboard, the only saliva in my tongue, torí ẹ ti wú tán. Nígbà tó wá dé pé obìnrin wá sọ pé, ṣé o rántí pé o wá bí ń jọba ẹ̀ báyìí? Á ní ẹ̀hẹ́n. Ṣé o rántí pé o wá ń jọba ẹ̀ báyìí? Ẹ̀hẹ́n. Ṣé o rántí pé o wá ń jọba ẹ̀ báyìí? Láti gbà báyìí báyìí, mi ò máa rálejò mi mọ́ o. Nígbà tó bá wá yá, ọmọkùnrin bá ń gbé fóònù ẹ̀ tẹ́lẹ̀ ni wà ní gbé kọ́ọ̀lù ẹ̀ mọ́, láwa máa sá. Nígbà tó bá ti wá ń sá yẹn, tó bá wá yá, ikú dẹ̀ ń ga lọ. Ẹ̀ á ló sì fẹ́ lọ léwe, òun ò tí ì ráyè yẹn o. Ṣé kò mọ̀ pé òun fẹ́ lọ léwe nígbà tó lọ ń ṣe? Nígbà tó bá wá di pé bí eré bí àwàdà, bí ewéré àwàdà, á wá já ọmọbìnrin sọ́gọ̀ lọ́tọ̀. Ó tiẹ̀ lè sá kúrò ní ìlú yẹn. Tó bá wá lọ sí ìlú mi, ọmọdé wa, òun ò dẹ̀ fẹ́ ṣẹ́yún. Tó bá wá bí ọmọ yẹn, tó bá wá ṣe tán báyìí, irú bí wọ́n ṣe ń mú wa rèé. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ṣé rí oríṣiríṣi ọ̀nà? Mò ń ṣàlàyé àwọn propaganda techniques lẹ́ẹ̀kan. Ìkan wà ń pè ní big lies, tó jẹ́ pé wàá parọ́ ojúkorojú, wàá dẹ̀ pọ́nlé.
Irọ́ ní ńlá.
Minister of kíní Adolf Hitler ń gbà yóò sọ, ó ní tell lies to people 100 times, they will believe it is the absolute truth. Parọ́ fún èèyàn ní ìgbà 100, wọ́n á believe pé òótọ́ ló ń sọ.
Pé kodoro ọ̀rọ̀ ló sọ. Gbà tó bá bẹ̀rẹ̀ sí tẹnumọ́, repetition pẹ̀lú ara nǹkan tá a tún máa ń lò ní propaganda láti yí ọkàn àwọn èèyàn padà. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí repeat nǹkan tá à ń tẹnumọ́, tá à ń tẹnumọ́, ṣe mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní iṣu atẹnumọ́ràn kì í jóná.
Kì í jóná. Bẹ́ẹ̀ ni.
Tó bá bẹ̀rẹ̀ sí tẹnumọ́, àwọn èèyàn á gbàgbọ́ pé lóòótọ́ ni. Àìkan kan wà ń pè ní card stacking. Ìtumọ̀ card stacking ni pé ṣe mọ̀ tá a bá ń ta káàdì, bá a ṣe máa ń yọ káàdì yẹn, tá a máa ń yọ eléwé ń jewé bó dẹ̀ jẹ́ jókà ni, tá a máa yọ káàdì yẹn. Nǹkan tó bá yẹ kó ṣe pé kínní, àá mọ̀ àwọn facts, àá distort ẹ̀, àá dojú gbogbo ẹ̀rú. Tá a bá ti wá fi dojú ẹ̀ mọ́ àwọn aráàlú létí. Ìdáhùn sí ìbéèrè tẹ́ béèrè, tó bá ti wá dé, àwọn èèyàn wá gbàgbọ́ pé òótọ́ ni.
Ó yé mi. Hmm.
Ṣé ẹ rí lórílẹ̀?
Àlejò wa, ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu, mo fi owó àtọmọdé yín lẹ́nu. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ rí mú mi. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò náà ni a wà yẹn, abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àwọn àlejò wa. Kí wá nìkan tá à ń pẹ̀kẹ́lù lónìí, òun náà ní ìpolongo ìdìbò táwa ní àlejò wa tí wọ́n ti bá wa ń yànnàná ọ̀rọ̀ náà ní arákùnrin Paul Adéagbo tí wọ́n jẹ́ lámẹ̀tọ́ ìlú. Kó tó di pé a lọ sókè lọ́hùn lọ rí mú mi, ẹ ń ṣàlàyé fún wa pé
àwọn oríṣiríṣi propaganda techniques tá a máa ń lò.
bẹ́ẹ̀ ni tí wọ́n bá ń tẹnu mọ́rọ̀ jù.
So ìkan tún wà ń pè ní transfer. Transfer yẹn ni pé quality tí lágbájá ní, pé òun náà lélẹ̀ ní, pé ní báyìí sí. Transfer yẹn ni pé àwọn ọmọ Awólọ́wọ̀ lélẹ̀. Sọ̀rọ̀ yẹn ti yé pé àwọn tó grow ní lineage Awólọ́wọ̀ rèé.
Bẹ́ẹ̀ni.
N ó ṣe bí bàbá ò lè dàbí bàbá.
Wọ́n ṣe bí ìyá ò lè dàbí ìyá.
Bẹ́ẹ̀ni.
N ó ṣe bí ẹ̀gbọ́n ò lè dàbí ẹ̀gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ òun la máa ń lò wípé ẹni báyìí báyìí o, quality t'Awólọ́wọ̀ nígbà wọ̀nyẹn o tó ṣe. Ṣé ìgbà t'Awólọ́wọ̀ wà nísìnyí ni? Nǹkan ti yí padà. Ẹni gbogbo àwọn Awólọ́wọ̀ gan, nǹkan tí bàbá wọn ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè gbé dá ṣe. So wọ́n á wá transfer quality Awólọ́wọ̀ yẹn, wọ́n á transfer orúkọ yẹn náà máa wá fẹ́ fi lò. Wípé a lè transfer sí ẹgbẹ́, a lè transfer sí ènìyàn. Wípé ẹni báyìí báyìí o, àwọn ọmọ Ajásin rèé o. Ṣé mọ̀? Àwọn ọmọ Awólọ́wọ̀ nìyẹn. Kí làwọn èèyàn fi dìbò fún Ajásin nígbà wọ̀nyẹn? Kí náà fi dìbò fún Bọ́lá Ìgè nígbà wọ̀nyẹn? Torí ti Awólọ́wọ̀ ni. Wọ́n transfer quality Awólọ́wọ̀ sí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. So ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A máa ń lò pé ọmọlẹ́yìn ẹ wò ó pé wọ́n á máa sọ pé ìran lágbájá rèé, ìran làkàṣègbè rèé. Àwọn èèyàn wá sọ pé wọ́n dá níran wọn o.
Hmm.
Pé wọ́n dá nínú ẹgbẹ́ yẹn, àwọn èèyàn wá transfer quality yẹn sí. A dẹ̀ tún lò kan à ń pè ní testimonial. Testimonial yẹn ni pé ká pe àwọn èèyàn wa kán wá máa jẹ́rìí, kán wá máa jẹ́rìí sí. Tí ẹ bá ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, nípa àwọn òṣèré lóríṣiríṣi, àwọn actors gidi náà wá máa sọ pé ibi ní kẹ́ ṣe sí o, ibi ní kẹ́ ṣe sí o, ọmọ ẹni iṣẹ́ di bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
A máa ń lo gbogbo oríṣiríṣi. Ṣé rí gbogbo oríṣiríṣi la máa ń lò. Ìkan náà wà ń pè ní bandwagon. Bandwagon ni pé fún àpẹẹrẹ, àwọn tó ń ṣe kálámù ìkọ̀wé, gègé ìkọ̀wé, wọ́n sọ wípé 1 million people cannot be wrong daily.
Hmm.
Bic bírò tá à ń lò yẹn pé 1 million people, ìtumọ̀ ẹ̀ ní pé 1 million people ló ń lo pẹ́ẹ̀nì yẹn lójoojúmọ́.
Hmm. Hmm.
Pé 1 million people lè wrong. Ìyẹn là ń pè ní bandwagon. Wípé ìwọ náà kò join ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ̀já join ni. Nígbà tá a bá ti sọ the biggest party, the most stable political party, wípé ibẹ̀ ni àwọn èèyàn máa ń rọ́ lọ báyìí o. Gbogbo èèyàn náà fẹ́ lọ síbẹ̀.
Hmm.
Oríṣiríṣi nǹkan tá a fi ń mú àwọn èèyàn mọ́lẹ̀ nínú ìpolongo ọjà nìyẹn. À á jẹ́ kí nǹkan tó rẹwà òun la máa máa project fún wọn.
Hmm.
Tí wọ́n bá ṣe project báyìí, bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ ilẹ̀ ibẹ̀ ni, wọ́n á lọ gbé model ilé tí wọ́n fẹ́ kọ́ yẹn wá, simulated model náà máa project fáwọn èèyàn. Táwọn èèyàn bá rí, orí wọn á wú.
Hmm.
Ṣùgbọ́n ìbéèrè tó yẹ ká béèrè ni, ṣé owó wà tá a lè fi ṣe?
Hmm.
Nǹkan wọ̀nyí. Mo sọ lẹ́ẹ̀kan, tó bá fẹ́ gbàwìn ẹ̀bà, ẹni tó fẹ́ tẹ obìnrin lógò, ṣé a sọ fún pé ilé ìyà ń jẹ wá ń lé wa o?
Hmm.
Ẹ dá mi lóhùn.
Hmm.
Ṣé a sọ pé ìyà ń jẹ wá ń lé wa o? Tó bá fẹ́ kó gbá, bó bá fẹ́.
Rárá.
Tóbìnrin bá tiẹ̀ lóhùn ò ṣe, ọkùnrin á wá mú dọ̀bálẹ̀ ni. Nígbà tó bá dọ̀bálẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí yílẹ̀, èmi ìgá bú sẹ́kún, á máa sunkún. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé obìnrin wọn ò lè rí dọ̀bálẹ̀ ọkùnrin, wọn ò lè rí omijé ọkùnrin.
Hmm.
Kọ́ máa fall, wọ́n wá iṣu yakata.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tọ́wọ́ ẹ̀ bá ti wá tẹ̀ tán, báwọn olóṣèlú wa ṣe mú wa nìyẹn.
Bẹ́ẹ̀ni. Hmm.
Ìdí ni pé ṣé ẹ mọ̀ pé láàárín ọ̀pọ̀lọpọ̀ èrò, ó lera díẹ̀ Láti tànyàn jẹ ní ẹyọ individual. Ṣùgbọ́n tí wọ́n bá ti wà láàárín ọ̀pọ̀lọpọ̀ èrò, ó rọrùn jùlọ láti tànyàn jẹ. Ní pé nǹkan tá a bá ti sọ, eléyìí ò ní fẹ́ sọ pé mi mo bẹgbẹ́ jẹ́, eléyìí ò ní fẹ́ sọ pé mi mo bẹgbẹ́ jẹ́, gbogbo wa wá comply. Ìyẹn là ń pè ní mass psychology. Tẹ́ bá ti sọ nǹkan láàárín èèyàn, ẹ jẹ́ ká wo ilé ìjọsìn fún àpẹẹrẹ. Tó bá ní pé kó bọ́ bàtà ẹ nínú ṣọ́ọ̀ṣì, àwọn èèyàn náà dédé bọ́ bàtà.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé èèyàn kan ò lè dédé bá ìpàdé kí ní Gbénga Mọ́sálá ó yá bọ́ bàtà ẹ lójú títì, ṣé wàá bọ́ ni? But nínú ṣọ́ọ̀ṣì ẹ gbọ́, wọn á ní káwọn èèyàn bọ́, wọ́n lè ní gbogbo nǹkan tó bá wà lápò ẹ kó kólẹ̀, àwọn èèyàn náà kólẹ̀. So oríṣiríṣi ọ̀nà rèé tí èèyàn bá ti wà láàárín ọ̀pọ̀lọpọ̀ èrò tó dẹ̀ jẹ́ nǹkan tó ń gbọ́ tó ń rí lóríṣiríṣi, ó máa ń tàn àwọn èèyàn jẹ.
Ẹ ti sọ àwọn ọ̀nà tí àwọn olóṣèlú ń gbà bí wọ́n ṣe ń polongo, àwa aráàlú náà sì ni wọ́n ń polongo fún. Ṣùgbọ́n ní èrò titi yín, kí ni ojúṣe àbí ipa tó yẹ kí aráàlú náà kó ní àkókò ìpolongo ìdìbò?
Ẹ ṣe rí ipa tí aráàlú lè kó ni pé ẹni tó bá fẹ́ tajà fún yàn, èèyàn ní láti wo ọjà tó fẹ́ rà. Ṣé mo nílò ọjà yìí àbí mi ò nílò rẹ̀? Nǹkan kan wà ń pè ní window dressing. Window dressing ni pé ṣe rí aṣọ yẹn, ó lè má dáa, ṣùgbọ́n tá bá ti taná yòyò sí, ọ̀pọ̀lọpọ̀ wa náà la mọ̀ tá bá fẹ́ lọ ra kíní lọ́dọ̀ àwọn Ìgbò tó ń ta inú ṣọ́ọ̀bù, aṣọ tó máa gbé síta ó máa yàtọ̀ sáṣọ tó wà nínú ilé o.
Ló wà nínú ilé.
Nígbà tó bá wá ti débẹ̀, wọ́n á mú ẹ wọnú inner shop yẹn tó bá fẹ́ rà, wá ní the original dey for inside the shop. Tó bá ti wá wọnú ṣọ́ọ̀bù yẹn lọ, iná blue mercury light ló máa tàn sí aṣọ yẹn, á wá ah! Ó ti lè délé tán kó tó mọ̀ pé aṣọ tó ra ti yá. Ó lè jẹ́ aṣọ red náà máa gbélé ẹ lọ́wọ́, aṣọ yẹn á ní colour blue, wàá ti gbé délé tán kó tó di pé wàá mọ̀ pé nǹkan táwa aráàlú ní láti ṣe ni pé ká farabalẹ̀, ká wo ẹni tó ní ètò fún wa, ká wò ó pé ta ló lè ṣe ojú wa tó sì lè ṣẹ̀yìn wa, ta ló lọ́pọlọ pípé tó lè ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má jẹ́ àtúnra wa jẹ, nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́. Ṣe rí nígbà míì tí àwọn tó bá ń díje fún ipò, wọ́n máa ń rò pé kéèyàn tó débẹ̀, ẹni tí ò bá sí lórí pápá ló mọ bọ́ọ̀lù gbájú o. Ẹni tó bá wà lórí pápá mọ̀ pé kò dẹrùn. Nígbà tí èèyàn bá ń sá káàkiri, èèyàn náà mọ̀ pé tọkàn bá ṣe kì kì yóò bá bọ̀, wọ́n ní ẹni ń sáré inú èèkàn bí ò lé nǹkan, nǹkan lé.
Nǹkan lè Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan tó ń lò ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì ìlépa owó ló bá débẹ̀, nǹkan tó lè débẹ̀ nìyẹn. Ẹlòmíì ìlépa òkìkí, ẹlòmíì ká ṣàfijọ́ orúkọ kó já rẹ ni, ẹlòmíì ó fẹ́ ṣiṣẹ́ takuntakun ló ṣe jẹ́ kó débẹ̀. Ṣùgbọ́n ṣe rí yàtọ̀ sí ìwọ̀nyí, a rí àwọn nǹkan míì tó máa jẹ́ kí iṣẹ́ yẹn kó ṣeé ṣe, a rí àwọn nǹkan míì tí ò ní jẹ́ kí iṣẹ́ yẹn ṣeé ṣe. Torí èèyàn lè ní èròǹgbà gidi láti fẹ́ débẹ̀. Àwọn kan wà tá à ń pè ní kàbá, àwọn yẹn rán kóra wọn jọ, kò sí bó ṣe lè ṣe. Nígbà tó bá sì ń wá ipò tó sì ń wá agbára ẹ̀, o ní láti débì kan tí wàá bá wọn múlẹ̀, tí wàá ṣe àwọn nǹkan kan. Àwọn èrè kan wà tó yẹ pé ká tó lè support ẹ̀, nǹkan báyìí ni wàá ṣe. Irú ẹni tó dáwó jọ fún ẹ, tó kówó jọ fún ẹ lóríṣiríṣi, tó fi polongo, tó fi ṣe oríṣiríṣi, tán bá rin àwọn ìrìn kan, ṣé irú wọn wọ́n wá lè gba contract kankan má ṣe kó ló fẹ́ lọ fi EFCC gbé wọn? Ṣó ṣeé ṣe ni? Oníkálukú ló ní vested interest tiẹ̀. O ò tí ì ní mọ̀ nígbà tán bá dẹ̀ ti ṣe é débẹ̀ kó tó dípò débẹ̀ kẹ̀rẹ́. Yóò bá bọ̀ wọ́n ní tọ́wọ́ ọmọdé ò bá bẹ̀ kú dà, kì í béèrè ikú tó pa bàbá òun, torí ikú náà ni ó pa á.
Kò ní bàbá ẹ̀.
Tọ́wọ́ rẹ̀ ò bá tí ì tẹ̀kú dà, wá ní wàá ṣe. Ìgbà tó bá wá débẹ̀ tán, àwọn ẹ̀jẹ́ tó ti jẹ́ fún wọn, kì í ṣe fáwọn aráàlú o, tó ti jẹ́ fáwọn tó gbé ẹ dépò yẹn, wọn ò ní lè jẹ́ o ṣe nǹkan kan, torí àwọn gan ló máa pọ̀ jù ẹ lọ. Nígbà tó bá sì ti wá pọ̀ jù ẹ lọ, wọn wá ní lè jẹ́ kó ṣe nǹkan kan. Àwọn nǹkan kan náà tó tún wá, àwọn kan náà wọ́n jẹ́ àríjẹ nídìí màdàrú. Fún àpẹẹrẹ, ṣé ẹ mọ̀ pé ogun ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́, ogun abẹ́lé, ogun gbogbo ẹ̀ kákàkiri. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa, búkà táwọn ti ń jẹun ni pé kí rògbòdìyàn kó máa ṣẹlẹ̀. Tí ò bá ṣẹlẹ̀, wọn ò lè rówó gbà. Fún àpẹẹrẹ, téèyàn ò bá rìnrìn àjò lẹ́nu iṣẹ́ ìjọba, owó ọ̀yá rẹ lóṣooṣù nìkan ni wàá máa gbà. Ṣùgbọ́n àwọn kankan wà ń pè ní extra code, mileage, duty tour allowance. Tó bá ti lọ bó kàn tiẹ̀ sùn hòtẹ́ẹ̀lì, bó jẹ́ ọ̀dọ̀ Gbénga ni mo sùn, Gbénga, mo fẹ́ sáré sùn lé ẹ o. Nígbà tí wàá sùn bẹ̀ mọ́jú, mo ti gbowó hòtẹ́ẹ̀lì, mo ti gbowó mọ́tò. Tán bá rán mi lọ sẹ́mínà, ibẹ̀ lolú ẹ ti ń rówó wọlé. Tí àwọn ọmọ ogun tí wọn bá jagun, wọn ò lè rówó. Ibi tán ti ń rówó tí wọn nìyẹn. Ìdí nìyẹn tó jẹ́ pé wọn ò ní fẹ́ kí rògbòdìyàn kó dẹ́kun. Wọn ò lè jẹ́ kó dẹ́kun. Tó bá ti dẹ́kun, ìyà jẹ wọ́n ni. Tẹ bá wò pé tán bá ti ń fẹ̀yìntì báyìí, tán ti di general, tán ti ń fẹ̀, kí náà ń padà sí? Wọ́n lọ join ẹgbẹ́ kan tàbí òmíràn, ẹgbẹ́ olóṣèlú.
Torí pé wọ́n ní owó. Àwọn tó ní èròǹgbà gidi tó jẹ́ ọ̀dọ́, wọn ò ní ìkáwọ́ wọn. Ṣẹ́ni tó mọ́ jẹ́ ọmọ 35 tó jẹ́ pé ó ṣe ń sùn sẹ́yìn bàbá ẹ̀, tó ṣe ń sùn sẹ́yìn ìyá, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Nígbà tó ọmọ 40, ara ẹni tó di professor at the age of 35, ọmọ 42, 44 tó sì ń wáṣẹ́, tó ṣẹ̀ fẹ́ lọ ṣe PhD, tó sì ń wáṣẹ́ káàkiri, ibo ló ti wá fẹ́ bẹ̀rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí, wọ́n ti wà lẹ́nu iṣẹ́ ìtìpẹ́. Ṣùgbọ́n ṣe rí tí àwọn tó bá tún kàwé, ṣe gbọ́n mẹ́, táwọn tó kàwé tí wọ́n bá lọ fásitì, wọ́n ní ẹni tó mọ yìí là á tà fún. Ẹni tí ò bá mọ yìí nǹkan, tí ò bá ní nǹkan, kò lè ná ní ẹ̀. Ìgbà kan wà lórílẹ̀‐èdè tó jẹ́ pé àwọn tó ń jẹ́ bíi mánéjà báǹkì, school cert náà fi kà débẹ̀. Nígbà tí wọ́n wá bẹ̀rẹ̀ tí báǹkì bẹ̀rẹ̀ sí jẹ́ àwọn graduate, ṣe àwọn mánéjà àjọ wọn iná frustrate àwọn graduate wọn yẹn. Ṣùgbọ́n báyìí sì kò possible kò dé báǹkì, kò jẹ́ mánéjà báǹkì kó wọ̀ gan má ti ní masters, tó bá kéré tán wà ní MBA. Arọ́pọ̀lọpọ̀ tó ní doctor, PhD, DBA tó ti ṣe lóríṣiríṣi. Ààrẹ báńkà bíi tó yẹ kó ní masters mẹ́ta mẹ́rin, ààrẹ lomi tó ṣe HND, nígbà ó yá lọ ṣe first degree, ó ti wá lóríṣiríṣi. Is a chartered accountant, wọ́n wá ti ní lóríṣiríṣi. Ẹ rí pé irú àwọn wọ̀nyẹn báyìí, tán bá rí graduate ẹ̀ tó lọ fásitì jáde, tó lọ polytechnic àbí college of education, wọ́n máa fún níyì. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ nípa àwọn tó ń darí wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni wọn ò lè fìdí ìgò kọ́ odó nípa ti pé ká lọ fásitì tó kò lè yé wọn. Ṣe rí, ọ̀tọ̀ ní kéèyàn ní ìwà rere, ó là ń pè ní integrity. Ọ̀tọ̀ ní kéèyàn ní capacity. Ẹlòmíì ò ní capacity, kò lè ro àròjinlẹ̀, kò lè take decision. Ṣe rí, nǹkan tá a ní ní orílẹ̀-èdè ni pé àwọn èèyàn ò ní leadership quality tó yẹ kí wọ́n ní. Òun ló ń fa rògbòdìyàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní orílẹ̀-èdè wa. Ẹni tí ò ní ilẹ̀ káàárọ̀ òjíire, ẹni tá a bá bí nílé ọba, ó ní bí wọ́n ti ṣe máa ń tọ́ wọn. Ọba lọ́la, wọ́n máa ń dìídì gba àwọn èèyàn kan ní ìlú Ọ̀yọ́ láyé ìgbà wọn. Wọ́n máa ń ní àwọn tó yẹ pé wọ́n máa gbà, tó yẹ pé àwọn ló máa tọ́ ọmọ ilé ọba, tó yẹ pé àwọn náà máa nurture wọn, náà máa kọ́ wọn bó ti ṣe ń hùwà, ibi tán, nǹkan tán lè jẹ, nǹkan tán lè mu, ìwà tán lè hù, aṣọ tán lè wọ̀, tó jẹ́ wípé ẹ lè rọ́mọ ọba ká má ṣe kíni, ká má rí ẹwà ọba lára ẹ̀. Tẹ́ ẹ bá ti rọ́mọ mẹ̀kúnnù, ọmọ tálákà, bó bá ti jáde kò ní wọ bàtà, láṣọ àádọ́tì ní gbogbo a máa rùn ṣúù. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rọ́mọ ọba, ìgbésẹ̀ gan ẹ ti mọ̀ pé eléyìí ilé ọba ló ti wá, ẹni alátijọ́ lọ́lá kan. Ṣùgbọ́n wàhálà ta ní ni pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé wọ́n dédé bọ́ sí ipò ọlá, ipò ẹ̀yẹ, wọn ò ní ẹ̀kọ́ tó yẹ kán ní láti lè wá nípa bá a ti ṣe ń darí. Ọba ìdédé sọ̀rọ̀ gbàùgbàù, ọba ràròjinlẹ̀. Ẹ wò ó pé lọ́pọ̀lọpọ̀ gbàgán kì í ṣe gbàgbà lèèyàn máa ń rí kábíyèsí. Aláṣẹ ìkejì òrìṣà ní ikú bàbá yèyé, kì í ṣe gbogbo ìgbà lèèyàn máa ń rí kábíyèsí. Ìtumọ̀ kábíyèsí ni pé kábíyèsí o. Tírú ẹni bẹ́ẹ̀, àwọn ìjòyè sì wà tó jẹ́ pé wọ́n á bá ṣiṣẹ́, àwọn yìí ló máa ṣàlàyé fún un. Bẹ́ẹ̀ ni a ti pín gbogbo ẹ̀ sí onírúurú. Ìdí tí mo ṣe mú wa lọlẹ̀ káàárọ̀ òjíire pé ká lè ní òye pé a ti ṣerú ẹ̀rí nílẹ̀ káàárọ̀ òjíire tó jẹ́ pé kò sí absolute power kankan fún Aláàfin ìlú Ọ̀yọ́. Bọ́yọ̀mèsì ṣe wà ń bẹ̀, bẹ́ẹ̀ làwọn ògbóni wà ń bẹ̀. Tọ́yọ̀mèsì bá kọjá àyè, àwọn ògbóni á checkmate wọn. Òun là ń pè ní check and balances in the art of governance. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé kíní wà bẹ́ẹ̀. Ìgbà kan wá wà tó jẹ́ wípé ní ilẹ̀ káàárọ̀ òjíire, Aláàfin kan wà tó jẹ́ wípé agbára wọn pọ̀ ju bó ti ṣe yẹ lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe agbára yìí lò. Ìgbà yẹn lọ́yọ́mèsì wá dìde. Tọ́yọ́mèsì ní nǹkan tó wá jẹ́ kí ìlú Ọ̀yọ́ kó fọ́ yángá, òun ni pé láàárín bíi 30 ọdún, Aláàfin bíi márùn-ún náà ti pàrókò fún pé kó lọ sígbá. Bó ti ṣe wá bẹ̀rẹ̀ sí lọ nìyẹn kó tó dé pọ̀ Ọ̀yọ́mèsì wá dé. Òun ló fà á tí ìlú Ìbàdàn fi wá gbéra, torí Ìbàdàn tẹ́lẹ̀, Ìbàdàn yẹn ṣèlú ìkórajọpọ̀ oríṣiríṣi àwọn èèyàn, àwọn Ẹ̀gbá, àwọn Ọ̀yọ́, oríṣiríṣi àwọn Ìwó, gbogbo wọn ló kórajọpọ̀ tó ń pè ní Ìbàdàn. Ìbàdàn ní pé ẹ̀bá ọ̀dàn. Nígbà tí Ọ̀yọ́ ṣubú yakata, òun ló wá di bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé tá a bá ṣètò ìlú dáadáa, ìṣubú lè wà, kó sì wá dágbé. Òun ni mo ṣe ń rán wa létí pé bá a bá ṣèpolongo ju báyìí lọ, àwọn nǹkan tó yẹ ká fi sípò tá a bá fi sípò, àwọn nǹkan tó yẹ kí Aláàfin Ọ̀yọ́ kó fi sípò nígbà wọ̀nyẹn tí ò fi sípò, tó rò pé òun lágbára, kábíọ́ọ̀sí Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ ńkọ́? Ọ̀yọ́ màdé Dàhọ̀mẹ́. Ọ̀yọ́ ló ṣàkóso gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, yàtọ̀ sí àwọn tó wá láti ìlú Oǹdó, Èkìtì, tó yẹ pé wọ́n bọ́ sábẹ́ Bìní. Ọ̀yọ́ ló ṣe é.
Ló ṣàkóso gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire lọ tí wọ́n sì lágbára púpọ̀. Ìtumọ̀ ni pé kò ságbára kan, Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. Tẹ́ ẹ bá ṣèpolongo, tẹ́ ẹ bá tàn àwọn èèyàn, àwọn Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó dóbò lẹ́ẹ̀kan tó jẹ̀ṣẹ́ lù, ó ń padà bọ̀ wá ṣèmí, àbí ò ní padà wá ní? Nítorí náà ni pé àwọn nǹkan tá a bá pètò pa fẹ́ ṣe fáwọn aráàlú, ẹ má jẹ́ á ṣe. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe ẹni tó wà nípò ààrẹ nìkan. Nǹkan táwọn èèyàn máa ń ṣìtúmọ̀ ni wọ́n á máa ṣépè fún ààrẹ orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan gan làárẹ̀ ò mọ̀ ń pa ẹ̀. Fáìlì tó yẹ kán gbé lọ síwájú ààrẹ tán bá gbé lọ síwájú ẹ̀, kí ló fẹ́ rí? Ṣáàrẹ ló máa lé fáìlì káàkiri ni? Kò possible. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ pé àwọn tó gbé ààrẹ dépò gan, wọ́n á ní nǹkan tó ló fẹ́ ṣe kò lè work o. Nígbà téèyàn 10 bá dúró díẹ̀ pé wọ́n nìkan ní kò lè work, báwo ló ṣe fẹ́ ṣe? Ṣégi kan dágbó ṣe ni? Àwọn sì ló gbé ẹ lórí oyè, o sì ti jẹ́jẹ́ fún wọn. Kò ní ṣeé ṣe náà ni. Ìdí nìyẹn tó jẹ́ wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní ipò ọlá, tẹ́ wà ní ipò ọlà, tọ́lọ́run ti gbé ọwọ́ ga, ẹ jẹ́ ká rántí pé ẹsẹ̀ mẹ́fà ni. Ẹsẹ̀ mẹ́fà nílé ayé, àádógún àádọ́gbọ̀n, gbogbo ẹ̀ pátápátá ìtàn ló ń bọ̀ wá dà o. Aláàfin bó ṣe lágbára tó yẹ ká ilẹ̀ káàárọ̀ òjíire títí dé Dahomey, dé Kotonu, gbogbo ẹ̀ Porto Novo, Aláàfin ló ń ṣàkóso bẹ̀. Ṣùgbọ́n lẹ́ni ṣó wá rí bẹ́ẹ̀, ìlú Ọ̀yọ́ nìkan péréje ni o, kò ṣàkóso dé Ìbàdàn. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹ má jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà torí yín fọ́. Ẹ ṣe nǹkan táwọn aráàlú bá ń ṣe. Ẹ jẹ́ kí oúnjẹ kó wọ́pọ̀. Tó bá jẹ́ pé ká ṣí bọ́dà ni, ẹ ṣí bọ́dà, kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn aláà ń provide oúnjẹ, a fẹ́ develop economy wa, àti bọ́dà pa, rice gbéra láti ₦8,000 ó lọ sí ₦32,000. Owó ọ̀yà ò lọ òkè, ebi ń pa àwọn ènìyàn. Ara ń ni àwọn èèyàn, ara ń ni àwọn aráàlú.
Ọ̀dà, ẹ ṣé púpọ̀ àlejò wa. Láàárín ìṣẹ́jú kan, mo fẹ́ kí ẹ bá wa gba ìjọba nímọ̀ràn tiwọn, àwọn ará ilé náà nímọ̀ràn tiwọn.
Ẹ̀yin aráalé, ẹ má jẹ́ ká ṣe dìbò kó sebẹ̀ o, torí dìbò kó sebẹ̀ yẹn, owó tẹ́ ẹ bá ná tán gbà tẹ́ ẹ bá gba 5,000, ẹ pọ̀ o lọ́nà ẹgbẹgbẹ̀rún o, wọ́n á gbanú yín. Ẹ jẹ́ ká dìbò fẹ́ni tó tọ́, ẹ jẹ́ ká dìbò fẹ́ni tó yẹ, ẹ jẹ́ ká ṣe nǹkan, ẹ jẹ́ ká pè fún àti ẹ̀dọ̀ wa ká bá sọ̀rọ̀, ká ọmọ ẹni tí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Mi ò ní sọ ju báyìí lọ.
Ẹ ṣé púpọ̀ àlejò mi, a máa rí yín bá láṣẹ Èdùmàrè.
Àmín.
Iṣẹ́ yín ò ní dàrú, ilé yín náà ò ní dàrú láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ pé mo pè yín tí ẹ jẹ́ mi. Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ tí àlejò ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ pé ká má ṣe dìbò torí pé a fẹ́ ṣe bẹ̀, ká dìbò torí ọjọ́ ọ̀la ara wa ni fún àwọn tó tún bọ̀ lẹ́yìn tiwa. Tó wà wá ní rí jù báyìí lọ lórí ètò lẹ́nu nítorí pé àkókò wa ti kó wa ní papá mọ́ra. Èmi tí yín tòótọ́ Olúwagbémiga Sàláù ni bàbá tó bí mi lọ́mọ. Mo wá ń fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀, tí mo sì tún gbà ládùúrà pé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Èmi nìkan kọ́ mo wà lórí ètò, ẹ jẹ́ kí akẹgbẹ́ mi kejì náà dágbére fún yín.
Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dodidi. Eléyìí tí àlejò wa ti bá wa sọ wípé ká má tìtorí pé a fẹ́ gbowó, òun ni ká fi dìbò. Ẹ já dìbò fẹ́ni tí ọkàn wa fẹ́, ká má dìbò nítorí owó. Bá sì ṣe mọ́ ṣe, Elédùmarè ó mọ̀ tọ́ wa sọ́nà láṣẹ Èdùmàrè. Olúwaṣeyìífúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́ títí di ọ̀la tá tún mọ̀ pàdé lórí ètò yín ètò wa. Àlàáfíà tí mo fẹ́ fi yín sí ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Tó èmi àti Ògúntóyè Olúwaṣèyí àti àlejò mi là ń fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ owó ní kíá.